Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fọmọlúàbí, tó bá ti dénú ẹ̀, ó yẹ kó dodidi o. Before any transaction, kó o tó lè send owó sí anybody nínú àwọn tí mò ń gbé wá sórí ètò mi, jọ̀ọ́, mo fọlọ́run ọba bí ọ́ o, mo bí ọ́ o, níbikíbi tó bá wà, yálà nílẹ̀ yìí tàbí kó wà lókè òkun, jẹ́ kí n máa mọ̀ o. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n o. Before kó o tó ṣe any transactions anybody, kó o tó send owó sí ló sí àwọn tí mo gbé wá sórí ètò mi, ìkànnì Yorùbá Dùn Online TV, jọ̀ọ́, mo fọlọ́ọ̀bá bí ọ ni, mo bẹ̀ ọ́ ní sà, mo bẹ̀ ọ́ ní mà, ìdọ̀bálẹ̀ mi rèé, mo bẹ̀bẹ̀ ni. Jọ̀ọ́, before any transaction láàrin ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kí n máa mọ̀. Ìdí rèé tó jẹ́ wípé àwọn èèyàn ọmọ fi bí mi léèrè pé wáì Kọ́lá Aláwọ̀dé tó kí n fi nọ́mbà wọn sórí ètò. Mi ò lè fi nọ́mbà anybody lẹ̀ sórí ètò torí irú àwọn nǹkan báyìí ni, irú àwọn nǹkan báyìí ni. Ìwọ tó sì ti gbá tó o pè mí lásìkò gbà yẹn, tó ti gbá, tó ti gbowó lọ́wọ́ ẹ, mo fọlọ́wọ́ bá bí ọ, tó o bá lórí ọ̀fẹ́, send receipt yẹ sí mi, send receipt kìíní yẹn sí mi lórí WhatsApp mi. Màá gbìyànjú láti lè bọ́ gbowó ẹ padà. Títa ríro la máa ń kọlà o, títa ríro mo ní òun la máa ń kọlà. Ìwọ tán bá ti gbá, tán ti gbowó lọ́wọ́ rẹ, tó jẹ́ wípé owó míì gan wà tán gbà lọ́wọ́ ẹlòmíì tó jẹ́ wípé kò ní lè sọ̀rọ̀ báyìí, mi sọ fún mi, get receipt kìíní yẹn kó o send yẹ sí mi. Èmi ni mo lè tó mi, èmi ni mo gbé tò yìí kalẹ̀. Send yẹ sí mi, èmi ó gbìyànjú láti rí i pé mo bọ́ orí kọ̀ọ̀fà owó ẹ̀ padà, torí àwọn tí ó bá jẹ gbì kò yẹ ká lè kú gbì o. Mo dẹ̀ fọlọ́wọ́n bá bẹ̀ wá, ẹ má tìjú láti pè mí, ẹ pè mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti pè mí, mo ti refund owó àwọn kan padà láàárọ̀ yìí táwọn kan gbà lọ́wọ́ wọn. Mo ti lọ bá ẹni yẹn tipá tí kúùkù, ó ti dówó olówó padà. Irú ẹni bẹ́ẹ̀ yẹn lè rí lórí ètò mi mọ́ láyé àti láyé, torí mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ wọn pé àdàbí tí mo bá gbowó lọ́wọ́ wọn lókù, tàbí tí n bá pèsè kọ̀rọ̀ pé èlò ló fẹ́ fún mi, mi ì gbowó lọ́wọ́ anybody wọn. Kódà ìgbà míì gan wà, mi ò kì í sábà ní fóònù nọ́mbà wọn gan lọ́wọ́, tó jẹ́ pé àwọn ọmọ wọn padà àgbà táwọn èèyàn bá béèrè fún ni. Ẹ jọ̀ọ́, before you do any transaction with them, Kọ́lá Aláwọ̀dé ń bẹ̀ yín o, mò ń bẹ̀ yín, mò ń bẹ̀ yín lọ́kùnrin lóbìnrin nílẹ̀ yìí àti ní gbogbo diaspora. Ẹ inform mi o, ẹ sọ fún mi dáadáa, ẹ pè mí before you do any transaction with them. Àwọn tó dẹ̀ ti ṣe transaction fún, ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ o. Mo ti ń pariwo, ó ti lé lọ́sẹ̀ 2 báyìí o. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n o. Mo ti ń ṣàlàyé, ìwọ tó ti gba owó, tó ti gba owó lọ́wọ́ ẹ, tó jẹ́ wípé mo mọ̀ wípé owó tẹ̀yìn náà ń ṣe, owó tẹ̀ ń ṣe nílùú òyìnbó kò rọrùn o, kò rọrùn. Nínú títa, nínú ríro, nínú òtútù, nínú ooru, nínú wàhálà lẹ́ ń ṣe wàhálà nílùú òyìnbó. Àwọn kan wà máa gba owó wàhálà tẹ̀ ṣe, wọ́n máa gbà lọ́wọ́ yín ní Nàìjíríà. That is something called 419. 419 ni wọ́n ń pè é, 419 ni wọ́n ń pè é. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀ bá bẹ̀ yín, má tijú láti bá mi sọ̀rọ̀, mo bì ọ́ ni o. Yóò dáa fún yín, yóò mọ dùn mọ́ yín láṣẹ Èdùmàrè. Ẹ pè mí 08030856986, 08030856986, tàbí kẹ́ ẹ pè mí, ẹ lè message mi, tàbí kẹ́ ẹ pè mí sórí 08027012355, 080270127012355. Yóò mọ dùn mọ́ wa o, yóò mọ kúrò báwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ẹ pè mí o, kẹ́ ẹ ṣàlàyé fún mi, màá bá gbowó rẹ padà.